Àgbẹ̀ mẹ́rin kú, ọ̀pọ̀ bómi lọ nínú ìjàm̀bá ọkọ̀ ojú omi. Títí di àkókò tá à ń kóròyìn yìí jọ làwọn aláṣẹ àgbègbè kan tí wọ́n ń pè ní Ube District nílùú Hunki níjọba ìbílẹ̀ Awe nípínlẹ̀ Nasarawa sọ pé àwọn ṣì ń wá àwọn àgbẹ̀ kan tó pòórá sínú ìjàm̀bá ọkọ̀ ojú omi kan tó wáyé ní àṣálẹ́ ọjọ́ Ajé Monde, ọjọ́ 6 oṣù kọkànlá yìí, lákòókò tí wọ́n ń darí bọ̀ wá sílé láti oko ìrẹsì kan tí wọ́n lọ dá sílùú òdìkejì. Wọ́n ní pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn òmùwẹ̀ agbègbè ọ̀hún, àwọn ti rí òkú àgbẹ̀ mẹ́rin kan, olóògbé Alkali Congo, Shedrack Dauda, Mashak Dauda àti Akolo Mose gbé jáde nínú odò ọ̀hún, táwọn sì máa lọ fi òkú wọn han àwọn ẹbí wọn kí wọ́n lè ṣètò láti sin wọ́n nílànà ẹ̀sìn Islam. Aláròyé gbọ́ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún wáyé ní nǹkan bíi aago 8 àṣálẹ́ ọjọ́ Ajé ọ̀sẹ̀ yìí, lákòókò táwọn àgbẹ̀ onírẹsì ọ̀hún ń darí bọ̀ látòkò wọn. Wọ́n ní wọn kò tí ì rí òkú awakọ̀ ọ̀hún nínú àwọn tí wọ́n gbé jáde báyìí. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà, DSP Rahman Nansel, fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ keje. Ó ní lóòótọ́ níṣẹ̀lẹ̀ náà wáyé àti pé ọkọ̀ ojú omi kan tó ń gbé àwọn àgbẹ̀ onírẹsì bọ̀ láti òdìkejì ìlú ló níjàmbá, táwọn àgbẹ̀ kan sì pàdánù ẹ̀mí wọn lójijì, táwọn sì ń wá àwọn yòókù wọn nínú odò lọ́wọ́ báyìí. Alūkkóró ní ọpẹ́lọpẹ́ àwọn òmùwẹ̀ àdúgbò ló jẹ́ ká rí òkú ìwọ̀nba tá a rí kó jáde nínú omi ọ̀hún. A sì ń wá awakọ̀ ojú omi ọ̀hún báyìí. A kò ní dáwọ́ dúró láti ṣàwárí gbogbo àwọn tó bá ìṣẹ̀lẹ̀ yìí rìn. Ọ̀gá ọlọ́pàá yìí wá bá gbogbo àwọn tí wọ́n pàdánù ẹ̀mí àwọn èèyàn wọn sínú ìjàmbá ọkọ̀ ojú omi ọ̀hún kẹ́dùn, tó sì gbàdúrà fún wọn pé Ọlọ́run yóò tù wọ́n nínú. Adéwálé Adéoyè ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.